Very wonderful, wonderful, wonderful to be among and to be in the midst of this great band. Wow, before I go on, I want to say a very big thank you to all our fans and viewers for the previous session of the Joy in the Presence of God. Thank you so much. We love you. In fact, without you, we are not existing. So we say a very big thank you to you. Now we are bringing the volume 2 to you. 2.0. I mean 2.0. We are bringing it to you live now. You'll be enjoying God more. We still have a lot of stock for you. Lot of praises, lot of special. In fact, it's not a special, it's a massive, great administration. We want you to stay tuned, always enjoy. And now, don't forget to follow us on our Facebook, Oluwagbemi David. That is the name of the Facebook. You can watch us live. And very soon, like I said the other time, the last volume 1.0, we'll be unleashing our Instagram page very, very soon, so that you can also follow us there and get all our presentation. I want you to enjoy, dance, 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 dance. In fact, dance till mommy comes. Dance till mommy comes.
You are God. You are not just big, oh. You are not just large, oh. You are a great God. You are God. You are not just big, oh. You are not just large, oh. You are a great God. You are God. You are not just big, oh. You are not just large, oh. You are a great God. You are big, big. Big, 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 big. So great, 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 great. You are a great God. One more time. You are big. You are big, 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 big. You are very large.
Large, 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 great, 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 great,
Oh, so great God. Jésù Olúwa ọba mi, gbóhùn mi nígbà tí mo pè. Gbóhùn mi láti ibùgbé rẹ, rọ̀jò oore ọ̀fẹ́ sílẹ̀. Olúwa mi o.
Olúwa mi, mo fẹ́ràn rẹ, jẹ́ kí n lè máa fẹ́ràn rẹ sí. Olúwa mi, mo fẹ́ràn rẹ, jẹ́ kí n lè máa fẹ́ràn rẹ sí.
Olúwa mi, Èmi yóò yìn ọ́ o, bàbá.
Èmi yóò yìn ọ́ o, bàbá.
Ayọ̀ ẹ̀dá.
Ó wà bí ọ̀gá mi. Thank you.
Èmi yóò yìn ọ́ o, bàbá.
Èmi yóò yìn ọ́ o, bàbá.
Màá fi jójíjó yìn ọ́ o, bàbá.
Èmi yóò yìn ọ́ o, bàbá.
Nítorí pé
ẹnu mi tí kò kọ òkèlè.
Ara mi.
Ara mi tí kò kọ aṣọ.
Ẹsẹ̀ mi.
Ẹsẹ̀ mi tí kò kọ bàtà.
Bàtà.
Èmi yóò yìn ọ́ o, bàbá.
Ó yá ẹ̀yin Olúwa.
Ẹnu mi tí kò kọ
òkèlè.
Ara mi tí Mi tí kò kọ́ bàtà, èmi yóò yìn ọ́ o bàbá.
Torí pé kò wo bí mo ṣe ń sọ̀rọ̀, kò wo bí mo ṣe ń ṣe, kò wo bí mo ṣe ń hùwà, ó sá ń tọ́jú mi lójoojúmọ́.
Wo bí mo ṣe ń sọ̀rọ̀, Kò wo bí mo ṣe ń ṣe, kò wo bí mo ṣe ń hùwà, ó ṣá ń tọ́jú mi lójoojúmọ́.
Rárá rárá rárá. Ó wà níbẹ̀. Ẹ̀ga ẹ̀ga bàbá o, ẹ̀ga ẹ̀ga.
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 Ọlọ́run àwọn bàbá wa.
Ẹ̀ga bàbá o, ẹ̀ga ẹ̀ga.
Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, ẹ̀ga ẹ̀ga
Ẹ̀ga ẹ̀ga bàbá o, ẹ̀ga ẹ̀ga.
Ẹ̀ga ẹ̀ga bàbá o, ẹ̀ga.
Ẹ̀ga ẹ̀ga bàbá o, ẹ̀ga ẹ̀ga.
Ọlọ́run Dáfídì, mo sọ pé ẹ̀ga gan.
Ẹ̀ga ẹ̀ga bàbá o, ẹ̀ga ẹ̀ga.
Ọba tó mọyì èrò orí mi, mo ní ẹ̀ga.
Ẹ̀ga ẹ̀ga bàbá o, ẹ̀ga ẹ̀ga.
Ó jókòó lórí òbírí ayé, mo ní ẹ̀ga gan.
Ẹ̀ga ẹ̀ga bàbá o, ẹ̀ga ẹ̀ga.
Ẹ̀ga ẹ̀ga bàbá o, ẹ̀ga ẹ̀ga.
Ẹ̀ga ẹ̀ga bàbá o, ẹ̀ga ẹ̀ga.
Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o.
Ọlọ́run tí a kò lè dá dúró.
Dá dúró rárá.
Mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ̀gá o.
Ọlọ́run tó kún pupa kò lè dá dúró lọ́jọ́sí. Mo gbé ọ̀gá o. Ọlọ́run tó di Jẹ́ríkò kò lè dá dúró. Mo gbé ọ̀gá o.
Ọlọ́run tí a kò lè dá dúró.
Ah.
Mo gbé ọ̀gá o.
Ọlọ́run tí a kò lè dá dúró. Ah.
Mo gbé ọ̀gá o.
Tó bá rí bẹ́ẹ̀, ó yá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó gbéga. Ó yá gbé Jésù mi gẹ́gẹ́. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó gbéga. Ó yá gbé Jésù mi gẹ́gẹ́. Kẹ́rọ wá lókè yáyá. Kó dẹ̀ tún hallelujah rẹpẹtẹ. Ẹ̀ga ẹ̀ga bàbá o, ẹ̀ga sókè.
Ẹ̀ga ẹ̀ga bàbá o, ẹ̀ga ẹ̀ga.
Sọ pé Jehovah, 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 Jehovah.
Jehovah, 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 Jehovah.
Ó yá Jehovah, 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 Jehovah.
Jehovah, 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 Jehovah.
Ó yá bá mi yìn lógo.
Jehovah,
Ẹ̀yìn lógo.
Jehovah,
Ó yá bá mi yìn lógo.
Jehovah,
Yìn lógo.
Jehovah,
Ẹlẹ́bùrú ìkẹ́ o.
Jehovah,
Yìn lógo.
Ṣàfẹ́rí ọ̀pọ̀n ìfà tí wọ́n ní sílẹ̀, àwọn ọmọ ọlọ́pẹ̀lẹ̀ wọ́n lè máa ṣàfẹ́rí ọ̀pẹ̀lẹ̀ wọn tí wọ́n nìyẹn. Ní tèmi, Jésù ọba ní màá sìn, lè máa ní bọ̀rìṣà láyé mi títí láé.
Olúwa yóò máa ṣàfẹ́rí ọ.
Títí láé Olúwa ni ó máa títí
Títí láé Olúwa yóò máa yìn ọ́ lógo. Títí láé
Olúwa òun ni ó máa ṣàfẹ́rí rẹ̀. Ẹ bá jẹ́ ń ṣẹ̀jẹ̀ mi fún bàbá. Ẹ jẹ́ ń ṣẹ̀jẹ̀ mi fún olóore. Wọ́n ní kí ló ń ṣẹlẹ̀ lóde ọ̀run o?
Àrá sán, Olúwa mi dé.
Ó yá, sọ pé èmi ń lọlé tògótògó.
Èmi lọlé tógótógó.
Mo ní èmi ń lọlé tògótògó.
Èmi lọlé tógótógó.
Bí o ti ń wò mí lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kó sọ tiẹ̀. Yorùbá ní ẹnu ẹni la fi ń kọ méje. Mo ní èmi ń lọlé tògótògó.
Èmi lọlé tógótógó.
Mò ń lọlé tògótògó sẹ́.
Èmi lọlé tógótógó.
Ó kú ẹ̀kan. Mo fẹ́ kó darapọ̀ mọ́ wa láti sọ bẹ́ẹ̀. Mo ní mò ń lọlé tògótògó sẹ́.
Èmi lọlé tógótógó.
Mo ní mò ń lọlé tògótògó.
Èmi lọlé tógótógó.
Èmi lọlé tògótògó sẹ́. Èmi lọlé tògótògó.
Yes. Èmi ni mo kọ́kọ́ ń lọlé tògótògó. I'm going home with a lot of joy, like we said. Joy in the presence of God. Joy. Mo ń lọlé tó ògo yẹn ó pọ̀. In fact, mo ti kó sápò. Mo ti ní kó bá mi kó díẹ̀ sí inú mọ́tò tí mo gbé wá. Mo jẹ́ ń kó tó pọ̀ náà lọ. So now, again, before we continue, I would love to announce to you, we will still continue, we are still going to continue on our giveaway. I will still be giving a lot of people some things. Now it's going to be a very special thing, giveaway. At the end of the program, I'll be throwing, like we used to do, I will be throwing my questions. You just answer five people. I'll be giving five people my giveaway. Then other people that want to sponsor this giveaway, it is allowed. You are free. You can just give a call to us. Then we'll get whatever you want to give to people. And now, I want you to sit back, enjoy another good section of today's live streaming. Our fans, our viewers, we want you to stay back and watch us continue the good thing. Thank you.
Ìjọba ọkàn mi, ìjọba ọkàn rẹ, ìjọba ọkàn gbogbo wa, Jésù ló ní o. Ìjọba ọkàn mi, ìjọba ọkàn rẹ, ìjọba ọkàn gbogbo wa, Jésù ló ní o. Ẹni tó níjọba ti gbàjọba, Sátánì kò ní pamọ́ o. Ẹni tó níjọba
Kò ní pamọ́.
Rárá rárá.
Ìjọba ti gbàjọba.
Sátánì kò ní pamọ́ o. Ẹni tó níjọba ti gbàjọba.
Sátánì kò ní pamọ́ o.
Ọjọ́ ńlá lọ́jọ́ yẹn tí Jésù tó wọnú mi, tó gba ìjọba inú ọkàn mi. Ó wá kọ́ mi kí n máa gbàdúrà o, kí n máa ṣọ́ra. Ó ní kí n máa tẹ̀lé òun títí láì. Ẹni tó níjọba ti gbàjọba. Sátánì kò ní pamọ́ o.
Ìjọba ti gbàjọba.
Sátánì kò ní pamọ́ o.
Ẹni tó níjọba ti gbàjọba. Sátánì kò ní pamọ́ o.
Ọba kì í pé méjì láàfin. Ìjòyè lè pẹgbẹ́ wá, wọ́n lè pé gbèje. Bí iná bá wọlé o, òkùnkùn á jáde. Jésù ti dé, èṣù jáde. Àìní jáde, kòrónà sá lọ. Jésù ti dé, kòrónà jágbá. Ẹni tó níjọba ti gbàjọba, Sátánì ò ní pamọ́ o.
Ẹni tó níjọba ti gbàjọba.
Sátánì kò ní pamọ́ o. Ẹni tó níjọba ti gbàjọba, Sátánì Ẹni tó níjọba gbàjọba, Sátánì kò ní pamọ́ o.
kò ní pamọ́ o. ti Ẹni tó níjọba ti gbàjọba.
Sátánì, one more time. Ẹni tó níjọba ti gbàjọba, Sátánì kò ní pamọ́ o. Ẹni tó níjọba ti gbàjọba, Sátánì kò ní pamọ́ o. Òkùnkùn ṣú báyé o, ẹ̀rù ń bẹ níbi gbogbo, ìdààmú gbáyé kan, àjàkálẹ̀ àrùn tí wọnú ayé. Ìgbà yìí á kọjá lọ, bẹ́ẹ̀ ni mo mọ̀, ó dá mi lójú, ṣùgbọ́n kígbà yìí tó kọjá lọ, àrùn karùn kò ní mú mi.
Ayé o, ń bẹ níbi gbogbo.
Ìdààmú gbáyé kan o.
Tí wọnú ayé.
Ìgbà yìí á kọjá lọ, bẹ́ẹ̀ ni mo mọ̀, ó dá mi lójú, ṣùgbọ́n kígbà yìí tó kọjá lọ, àrùn karùn Òkùnkùn ṣubú ayé, òkùnkùn ṣubú ayé o.
kò ní mú mi.
Àrùn ń bẹ níbi gbogbo, ìdààmú gba ayé kan, àjàkálẹ̀ àrùn ti wọnú ayé. Ìgbà yìí á kọjá lọ, bẹ́ẹ̀ ni mo mọ̀, ó dá mi lójú, ṣùgbọ́n kígbà yìí tó kọjá lọ, àrùn karùn kò ní mú mi. Ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olúwa. Èmi yóò wí fún Olúwa kóun láàbò àtòdí mi. Ọlọ́run mi, ẹni tí mo gbẹ́kẹ̀ mi lé, yóò gbà mí lọ́wọ́ àjàkálẹ̀ àrùn káàkiri àti lọ́wọ́ àjàkálẹ̀ àrùn búburú.
Sá wá sábẹ́ ààbò Olúwa. Àjàkálẹ̀ àrùn tó ń jayé. Agbára Ọlọ́run nìkan ló lè ká. Gbogbo ẹni tó bá ti wá sábẹ́ ààbò Olúwa, àrùn kárùn kankan kò ní lè fọwọ́ kàn rárá rárá. Àjàkálẹ̀ àrùn tó ń jà níbi gbogbo, ìgbà yìí á kọjá lọ, bẹ́ẹ̀ ni mo mọ̀, ó dá mi lójú. Ṣùgbọ́n kígbà yìí tó kọjá lọ, àrùn kárùn kò ní mú mi.
Gbogbo ayé o, ẹ̀rù ń bẹ níbi gbogbo.
Ìdààmú gba ayé kan, àjàkálẹ̀ àrùn tí wọnú ayé. Ìgbà yìí á kọjá lọ, bẹ́ẹ̀ ni mo mọ̀, ó dá mi lójú. Ṣùgbọ́n kígbà yìí tó kọjá lọ, àrùn kárùn kò ní mú mi. Wọ́n ní ká bomú wa, ká fọwọ́ wa déédéé. Social distancing. Wọ́n ní ká má gbàlejò lákòókò yìí. Ọlọ́run ọ̀run ló lè kó o wa yọ. Wọ́n ní kó nílé gbélé, a ò gbọ́dọ̀ jáde. Ọlọ́run ṣàánú ayé o. Òkùnkùn ti ṣubú ayé, àrùn gbòde. Jésù, ìwọ ìmọ́lẹ̀ ayé, tàn sókùnkùn wa kíákíá. Ìnira yìí pọ̀. Ọlọ́run á dá sí kíákíá. Bá wa wá solution sí ọ̀rọ̀ ayé. Medically kò sí solution fún. Agbára rẹ nìkan ló lè kó o wa yọ pátápátá. Gbogbo àwọn tó ti lùgbàdì àrùn yìí o, àdúrà mi ni wípé kọ́lọ́run wò wọ́n sàn pátápátá. Gbogbo oníṣẹ́ ìṣègùn tó ń tọ́jú wọn, ẹ ò ní lùgbàdì àrùn búburú lórúkọ Olúwa. Kígbà yìí tó kọjá lọ lórúkọ Jésù. Ibi kò ní yálé ẹ, kò ní yálé mi. Kòrónà kò ní mú ẹ, kò ní mú mi, kò ní má ya mi, kò ní mọ́kọ mi, kò ní mú ẹbí mi lórúkọ Olúwa. Àṣẹ ìwòsàn kó máa jáde. Divine immunity kó máa wọnú wa lórúkọ Jésù. Ìgbà yìí á kọjá lọ, bẹ́ẹ̀ ni mo mọ̀, ó dá mi lójú. Ṣùgbọ́n kígbà yìí tó kọjá lọ, àrùnkárùn kò ní mú mi. Òkùnkùn ṣùgbọ́n ayé o,
Ẹ̀rù ń bẹ níbi gbogbo.
Ìdààmú gba ayé
kan tí wọnú ayé.
Ìgbà yìí á kọjá lọ,
bẹ́ẹ̀ ni mo mọ̀, ó dá mi lójú.
Ṣùgbọ́n kígbà yìí tó kọjá lọ,
Àrùnkárùn kò ní mú mi.
Òkùnkùn ṣùgbàyé.
Òkùnkùn ṣùgbọ́n ayé o.
Ń bẹ níbi gbogbo. Ìdààmú gba ayé kan, àjàkálẹ̀ àrùn tí wọnú ayé. Ìgbà yìí á kọjá lọ, bẹ́ẹ̀ ni mo mọ̀, ó dá mi lójú. Ṣùgbọ́n kígbà yìí tó kọjá lọ, àrùnkárùn kò ní mú mi.
Lórí bàbá, dàálé mi lórí bàbá, ẹ̀jẹ̀ rẹ̀ tí kò lábùkù fún ààbò lọ́wọ́ kòrónà o, dàálé mi lórí bàbá. Ẹ sọ̀rọ̀.
Dálé mi lórí bàbá.
Olúwa o.
Dálé mi lórí bàbá.
Ẹ̀jẹ̀ rẹ̀ tí kò lábùkù
fún ààbò lọ́wọ́ kòrónà o. Dálé mi lórí bàbá.
Olúwa, dálé mi lórí bàbá. Ẹ sọ̀rọ̀ kí n gbọ́.
Dálé mi lórí bàbá.
Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
Dálé mi lórí bàbá.
Fún divine immunity.
Dálé mi lórí bàbá.
Àrùn kò ní mú gbogbo wa.
Dálé mi lórí bàbá.
Kò ní máya, kò ní mọ́kọ wa lórúkọ Jésù.
Dálé mi lórí bàbá.
Dálé wa lórí.
Dálé mi lórí bàbá.
It's okay. Yeah. To God be the glory. It is another wonderful session in the presence of God. I enjoyed myself today. I can't keep telling you that, but I need to tell you again. I enjoy myself. Now, my giveaway, my giveaway, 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 giveaway. Now, yeah, I got a question. Sir, I'm very sure you might not even remember the answer, but obviously you will know it. But now, this is my question. First five people to tell me the real answer. Now, Evangelist Gbemi David was in a group before God called him to set up his own gospel band. Listen, Elder Evangelist Gbemi David is also an elder in his church, so no problem. Evangelist Gbemi David was in a group. So you tell me the name of the group. Just the name. I don't need the year. I don't need, in fact, I don't need the year. I don't need the date. Just tell me the name of the group before God called him to form his own gospel band. Sir, I think that's okay. But you want to give people the answer? So we are giving five people opportunity to give up the answer, and you have the special giveaway. Thank you. So, sir, what do you have to say to everybody?
I just want to thank everybody for listening to us again, most especially our fans all over the world, both home and abroad. I say a very big thank you. God bless you richly in the name of Jesus. Mo gbà ládùúrà wípé títí tí àrùn yìí yóò fi kásẹ̀ nílẹ̀, kò ní fọwọ́ kàn ọ́, kò ní fọwọ́ kàn gbogbo ará ilé rẹ̀. I love you all. God bless you all in Jesus' name. Amen. Ohun
t'Olúwa yóò ṣe,
yóò ṣe o.
Ohun t'Olúwa yóò ṣe, yóò ṣe o.
Àwí máa yẹ o, asọ̀rọ̀ má tàsé. Tó bá ti sọ̀rọ̀, á múṣẹ. Ẹ sọ̀rọ̀. Ohun t'Olúwa yóò ṣe, yóò ṣe o. A ṣe. Ohun t'Olúwa yóò ṣe, yóò ṣe o. Dandan nìyẹn. Àwí máa yẹ o.
Sọ̀rọ̀ má tà sí. Tó bá ti sọ̀rọ̀, á múṣẹ. Mo gbé ọ̀rọ̀ mi ga ju orúkọ mi lọ. Ọlọ́run fúnra rẹ̀ ló sọ bẹ́ẹ̀ o. Ohun tólúwa bá sọ o, yóò ṣe o. Kí lolúwa ti sọ nípa tirẹ̀ tó wá ń wò wípé kò lè bọ́ sí mọ́ o? Mo fẹ́ fi dá ọ lójú wípé tó bá jólúwa ló sọ, á ṣe o, á ṣe o, á ṣe o. Torí tó bá ti sọ̀rọ̀, á múṣẹ, yóò ṣe ohun tólúwa yóò ṣe, yóò ṣe o. Ohun tólúwa yóò ṣe, á ṣe o. Àwí máa yẹ o, á sọ̀rọ̀ má tà sí. Tó bá ti sọ̀rọ̀, á múṣẹ. Mo gbàdúrà fún ẹ bó ṣe ń wò mí lọ́wọ́lọ́wọ́ yẹn lórúkọ Jésù Kristi. Ohun tó ń bà ọ́ lọ́kàn jẹ́ bí o ṣe ń wò mí yẹn, mo wí bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ. Nítorí pé Olúwa ti sọ wípé èmi ni Ọlọ́run gbogbo ẹran ara. Kò sí ohun tó ṣòro fún mi. Jẹ́ tó bá rí bẹ́ẹ̀, ní orúkọ Jésù Kristi, ẹ̀dùn ọkàn rẹ yẹn gangan gangan gan, lórúkọ Jésù Kristi, kí Jésù kó bá pàdé.
Àmín.
Ó yá, gba ìyanu rẹ.
Àmín.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
You will call me to testify in the name of Jesus.
Amen.
So shall it be.
Amen.
And so it is. Ohun tólúwa yóò ṣe, yóò ṣe o. Àwí máa yẹ o. Asọ̀rọ̀ má tàsé. Tó bá ti sọ̀rọ̀. One more time, everybody sing along. Ohun tólúwa yóò ṣe, yóò ṣe o. Ohun tólúwa yóò ṣe,
yóò ṣe
o. Àwí máa yẹ o.
Asọ̀rọ̀.